Bí ètò ààbò ṣe rí ní Nàìjíríà nísìnyí, ó mẹ́ẹ̀ lọ́jọ́ ti ọ̀dọ̀ tèmi lójú tèmi fi wò ó. Ṣé ẹ rí àwọn tán ní kọ́ kó wọlé yẹn náà, àti rí i pé ó ti fẹ́ máa dá àwọn kan lẹ̀, because àwọn ìwà burúkú kan ti wà ní ìsìn tí ó di pé àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wù ní ìsìn nígbà tí ò sí ẹni tó fẹ́ mú wọn. Lójú tèmi, ètò ààbò ó mẹ́ẹ̀.
Ohun tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé, ṣe rí, a lè níjọba ń ṣe tiẹ̀ tó tọ́, bọ̀ ìtawà gan ń ṣe ó pọ̀.
Ètò ààbò yẹ kó dúró láti community. Ó yẹ kí community police kó wà stand, irú àwọn ọlọ́dẹ táwa mọ̀ sí àwọn vigilante nílẹ̀ Yorùbá ẹ̀, gbogbo àwọn náà ní àríwá, ní àwọn ilẹ̀ Haúsá ń bẹ̀ yẹn. Ó yẹ kí gbogbo àwọn ọba wọn àti gọ́ọ̀mẹ̀ntì kí wọ́n ṣiṣẹ́ lórí ẹ̀ débi wípé ètò ààbò yẹn ó máa wà standard, débi wípé ó máa jẹ́ wípé ètò ààbò ó máa bẹ̀rẹ̀ láti ward by ward sí local level, so that ètò ààbò Nàìjíríà ó máa ń torí gbogbo nǹkan tá à ń gbọ́ tiẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan ìbànújẹ́ gan, jẹ́ pé kò yẹ kí irú ẹ̀ máa ṣẹlẹ̀. Tí ètò ààbò tó bá ti kíni, tó bá ti wà standard láti ward level, so àtàwọn tí wọ́n ń ṣiṣẹ́ kíṣẹ́ yẹn, àìmọ̀kànmọ̀kàn ló ń ṣe wọ́n, wọ́n á lè máa jáwọ́ ń bẹ̀, wọ́n á lè tètè máa capture wọn.
Bí ètò Nàìjíríà ṣe ní nísìnyí, àwọn ló lè bá a tò, kò sẹ́ni tó bá tó jọ lọ́wọ́ ọba lọ. Èmi lè sọ kí Buhari máa lò yẹn kó máa kú ń bẹ̀, ṣùgbọ́n Ọlọ́run máa kọ́ wa mọ̀ ọ́ ṣe, kọ́ ló máa ẹni tó bá bá a ṣe dáadáa, kọ́ ló máa gbé síbẹ̀. Mi rí jù bẹ́ẹ̀ lọ.
Mi ò lè sọ wípé kó máa lọ, mi ò dẹ̀ lè sọ pé kó continue, but mo ṣáà mọ̀ wípé Ọlọ́run nìkan ló lè tó orílẹ̀-èdè wa ṣe.
A lè ní kí Mr President kí wọ́n fipò wọn sílẹ̀, nítorí ìdí àtìtúmọ̀ ni pé ojú president ò lè ká gbogbo ẹ̀, ṣùgbọ́n àpérò yìí, a nídìí ìpàdé àpapọ̀ àpérò lórí ètò ààbò débi wípé a máa lè bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn gọ́gọ́ ló máa mú ètò ààbò kó dúró digbidigbi ní country wa tá wà yìí.
Ọlọ́run tó ṣẹ̀dá wa, tó ṣẹ̀dá Nàìjíríà, lórúkọ Jésù, Olúwa bá wa tún Nàìjíríà ṣe. Gbogbo ogun nǹkan tiẹ̀, èmi ò pọ́n tèmi, lórúkọ Jésù, Olúwa bá wa ká dànù. Ọlọ́run àánú o, ìwọ ló dá Nàìjíríà, Olúwa bá wa ṣe láṣẹ pé, Olúwa bá wa ṣe láṣeyè, Olúwa wa bá wa ṣe láṣege. Gbogbo ogun wọn gbọ́mọ ń bí, wọ́n gbọ́mọ ń bí, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó dópin. Ẹ̀mí mímọ́ jẹ́ kó dópin. Àwọn ibi kílẹ̀ Boko Haram, lórúkọ Jésù, tó jẹ́ ibi ni wọ́n ń rò sí Nàìjíríà, lórúkọ Jésù, Olúwa jẹ́ òkú ẹ̀mí wọn gbà lójijì. Ọba àwọn ọba, jẹ́ òkú wọn gbà lójijì. Gbogbo ogun ká máa gbé ọmọ ọlọ́mọ kiri láti ṣòwò, lórúkọ Jésù, Olúwa jẹ́ kó dópin. Májà arógun fẹ̀mí ṣòwò, ogun ìtàjẹ̀sílẹ̀ yóò tó gẹ́ ní Nàìjíríà.